Ẹ̀yin èèyàn wa, ìjà kan fẹ́ ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ pé ìjà lẹ́ẹ̀rín tani àti tani o? Ìjà lẹ́ẹ̀rín Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ni ìjà yìí ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀rín àwọn méjèèjì yìí ló ti fẹ́ ṣẹlẹ̀. Ta ni ó gbégbá orókè? Ta lè rò wípé ó máa borí? Ṣé Lizzy Anjorin ló máa win ní Ìyábọ̀ Òjó ni, tàbí Ìyábọ̀ Òjó ló máa win ní Lizzy Anjorin? Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ máa bá wa lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìlànà Ọmọ Yorùbá lórúkọ tèmi, èmi sì ni atọ́kùn ètò yìí. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rò pé ó máa padà ṣẹlẹ̀? Kí ló fàjà? Nǹkan tí ó fa ìjà lẹ́ẹ̀rin àwọn méjèèjì ni wípé tí wọ́n fi sọ wípé wọ́n fẹ́ bá ara wọn jà, òun ni ìjà Portable àti Carter Efe tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Nígbà tí wọ́n ja ìjà yẹn tán ni Ìyábọ̀ Òjó náà ó bá jáde wípé òun pe Lizzy Anjorin níjà. Bí Ìyábọ̀ Òjó bí ó ṣe sọ wípé òun fẹ́ bá Lizzy Anjorin, òun fẹ́ bá jà nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin òun náà ó dẹ̀ tẹ́wọ́ gba ìjà náà, ó accept ìjà náà. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ta lẹ rò pé ó máa borí nínú ìjà yìí? Ta lẹ rò pé ó máa win ní? Àwọn èèyàn ti sọ wípé Lizzy Anjorin ló máa win nítorí wípé ọmọ líle ni Lizzy Anjorin. Ṣùgbọ́n ta lẹ̀yin rò wípé ó máa jáwé olúborí? Ta lẹ̀yin rò pé? Èèyàn tí ẹ bá rò wípé ó máa jáwé olúborí, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé, akọni rè jù báyìí lọ. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dìgbà.